Wàsíù, tó bá ń wo fídíò yìí, ṣé o rí gbogbo àwọn obìnrin tó ti palẹ́kún, tó ti palẹ́kún, tí wọ́n ti bọ́ hòhò, tí wọ́n ti sunkún pẹ̀lú ìyà tó fayé wọn ṣe? Abímọ má wò. Tó bá bímọ fún Wàsíù, wọ́n ló máa tọ́ nǹkan ẹ̀ fúnra ẹ̀. Èmi ń sọ ni, tó bá bímọ fún, ìwọ ló máa tọ́ nǹkan fúnra ẹ̀. Ẹ wo ọmọ tó wà ní Canada yìí, Wendy. Wendy wọ depression lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tó surround Wendy ni kò jẹ́ kó ya wèrè ní nǹkan tí Wàsíù ṣe fún un. Kò ká obìnrin kún. Tó bá fẹ́ obìnrin, ó believe pé obìnrin nǹkan ṣeré ni, kò fi wọ́n ṣeré, kò jù wọ́n lẹ̀. Ó ní tó fẹ́ gbẹ̀yìn yìí, tó fẹ́ gbẹ̀yìn ìyẹn ò tiẹ̀ mọ̀ wọ́n ara ẹ̀ ná. Ó fẹ́ Fada Abraham, ó wá fẹ́ máa ṣe Mr and Mrs. Bọ́nà tí ń ṣe lọ́bì jùjú bìdá, bọ́nà tí ń ṣerú yẹn, bóni irú yẹn ti lè wọlé. Wàsíù ò ní charisma to be even a chief of neighborhood, not to talk of an ọba. Kò ní charisma. He is very proud, he is very rude, and he doesn't, kò respect nǹkan tó ń pè ní obìnrin. Kò respect obìnrin, yep.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, wàhálà míì tún rèé fún Wàsíù Àyìndé o, torí pé tẹ́ ẹ bá wo fídíò yìí parí, ẹ rí i wípé àwọn obìnrin kan wọ́n tún ti kóra wọn jọ báyìí o. Wọ́n ní àfi kí àwọn bá Wàsíù Àyìndé ná tán bí owó, nítorí pé àwọn ìwà apanilẹ́kún lóríṣiríṣi tó ti wù sí àwọn obìnrin, wípé àwọn ò ní fọwọ́ lẹ́rán káwọn kàn máa wo Wàsíù Àyìndé kó lọ bẹ́ẹ̀ o. Ẹ wò ó, kó má jẹ́ pé ẹnu tèmi lẹ ti gbọ́. Ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kẹ́ ẹ rí gbogbo nǹkan tí àwọn èèyàn sọ nínú fídíò yìí. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe wá ń wò ó lọ, ẹ bá mi wo ìsàlẹ̀, ẹ click lórí subscribe button yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá mi tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Ilé tó lọ kọ́ síjẹ̀bú yẹn, n tó fẹ́ ṣe nìyẹn. He thought ó fẹ́ ṣe politics ńgbà kan, ó drop ẹ̀. Why? Torí pé ó wò pé tóun bá ti join politics, bóyá ọba lè má ṣe ṣe mọ́. N tó fi withdraw ọ̀sẹ̀, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, nǹkan méjì ni. He did not get the support of Tinubu. Torí Tinubu ò ní dán àwọn Ìjẹ̀bú wò, toró mọ̀ Ìjẹ̀bú dáadáa, kò ní dán wọn wò, kò ní ever débẹ̀, because ọmọ wípé Wàsíù ò sí ní line àtijọba Ìjẹ̀bú at all, so he will not support him. Tó bá jẹ́ pé ó wà ní line, kánìkan nínú àwọn Fùṣìgboyè àbí kí ló kàn ní, torí pé yes, elé ẹ̀hẹ́n pé léyìí lè jẹ́ Wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó máa help ẹ̀ láti jẹ́.
Ẹ jẹ́ bá wa power tap o.
Kó Wàsíù ò sí ní line rárá rárá. Even kọ́ máa ka 1,000, Wàsíù ò lè ráyọ̀ kan mú. Kí ló wá lọ pé òun fẹ́ lọ jọba Ìjẹ̀bú? Alẹ́ èèyàn gọ̀, ó gọ̀ ni.
Ẹ ṣe gọmà.
Ó dẹ̀ ríra ẹ̀ tán.
Ẹ ṣe gọmà.
Ó ríra ẹ̀ tán.
Ẹ ṣeun.
Wàsíù, tó bá ń wo fídíò yìí, ṣé o rí gbogbo àwọn obìnrin tó ti palẹ́kún, tó ti palẹ́kún, tí wọ́n ti bọ́ hòhò, tí wọ́n ti sunkún pẹ̀lú ìyà tó fayé wọn ṣe? Abímọ má wò. Tó bá bímọ fún Wàsíù, wọ́n ló máa tọ́ nǹkan ẹ̀ fúnra ẹ̀. Èmi ń sọ ni, tó bá bímọ fún, ìwọ ló máa tọ́ nǹkan fúnra ẹ̀. Ẹ wo ọmọ tó wà ní Canada yìí, Wendy. Wendy wọ depression lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tó surround Wendy ni kò jẹ́ kó ya wèrè ní nǹkan tí Wàsíù ṣe fún un. Kò ká obìnrin kún. Tó bá fẹ́ obìnrin, ó believe pé obìnrin nǹkan ṣeré ni, kò fi wọ́n ṣeré, kò jù wọ́n lẹ̀. Ó ní tó fẹ́ gbẹ̀yìn yìí, tó fẹ́ gbẹ̀yìn ìyẹn ò tiẹ̀ mọ̀ wọ́n ara ẹ̀ ná. Ó fẹ́ Fada Abraham, ó wá fẹ́ máa ṣe Mr and Mrs. Bọ́nà tí ń ṣe lọ́bì jùjú bìdá, bọ́nà tí ń ṣerú yẹn, bóni irú yẹn ti lè wọlé. Wàsíù ò ní charisma to be even a chief of neighborhood, not to talk of an ọba. Kò ní charisma. He is very proud, he is very rude, and he doesn't, kò respect nǹkan tó ń pè ní obìnrin. Kò respect obìnrin, yep. Kò respect.
Wọ́n ní ẹ̀yin obìnrin lẹ̀ ń sáré ló lẹ́yìn o, pé it's the women that are running after him o.
Even if women are running after him, he has the power.
Wọ́n ní kì í ṣòro o.
He has the power láti reject wọn.
Tó bá dẹ̀ wá ló fẹ́ wọn nìyẹn, tán sún ẹ tó fẹ́ fẹ́ ẹlòmíì, má fi wọ́n wọlẹ̀, á rubbish wọn báyìí ní agboolé
Àwọn náà ń sálé wọn fún.
Ní agboolé kan ní oko àwo ní Èkó, obìnrin márùn ló bímọ fún Wàsíù. Wọ́n ń ṣọmọ ìyá, wọ́n ń ṣọmọ bàbá o, wọ́n jọ ń gbélé ní face me I face you, gbá mi létí kí n gbá ẹ létí, ayé àtijọ́.
Fún èèyàn míì ní Ààyè.
Ọmọ mi rèé. Bọ̀kọ́ lòun fẹ́ jọba Ìjẹ̀bú yẹn, Ìjẹ̀bú la pè é, Ìjẹ̀bú.
Ọmọ alárẹ̀.
Nínú gbogbo ìlú láyé, kò sí gbajúmọ̀ bí Ìjẹ̀bú.
Ọ̀n lẹ́nu pa.
Honestly, kò sí. Mo respect tó jẹ́ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Ah, eré tó ń ṣe yìí túwálè, mo bẹ̀rù wọn láti wákàtí yìí lọ.
Wàláì. Má nǹkan sọ, ó ní tó bá débẹ̀, ah, ó ní tó bá débẹ̀ sẹ́.
Wọ́n yarí o. Ìjẹ̀bú yarí gan o.
Ó rí wọn fín gan, ó rí wọn fín gan.
Àìsí ẹ̀jẹ̀.
Bí ìbá ṣe àrífín, kí ló Wàsíù lòun fẹ́ jẹ Àwùjalẹ̀? Àwùjalẹ̀ máa lápẹ́.
Ẹ ṣe gan ma, ẹ jẹ́ afẹ́yàn mi láàyè mà, ẹ mú tara yín.
Ẹ fẹ́ lò mí láyé, èmi ò tiẹ̀ mi màá ń sọ̀rọ̀ o, màá ń sọ̀rọ̀ bọ̀. Ẹ mute mi, mo ì máa sọ̀rọ̀, ẹ mute mi, mo tún ní.
Ok, Dennis, no, Ibu Owó, sorry, Ibu Owó dé síwájú yín. Ak Ibu Owó, ẹ̀ka alẹ́ o. Ṣé ẹ̀sìn bẹ́ẹ̀ ni sà?
Ẹ kalẹ́, ẹ máa bọ́rọ̀ sọ́lẹ̀.
Ẹ́.
Ẹ máa bọ́rọ̀ sọ́lẹ̀, àwa máa sọ nípa.
Ok sà, ẹ jẹ́ n gbé yín bọ́lẹ̀ sódà kéèyàn míì wọlé. Ah, Ìṣọ̀ládé. Ìṣọ̀ládé, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a máa ṣe kọ́mọ́kọ́mọ́. Ìṣọ̀ládé. Ẹ jẹ́ kí n rọra máa yọ yín. Kí lẹ wá wọ gòkè fún o? Denise.
Yes, Sister Maureen, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ̀, ìyá mi.
Thank you very much for this show. We really appreciate you. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, a dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ rí i pé ọ̀rọ̀ Wàsíù dàbí ọ̀rọ̀ Àbáṣà ni. Àbáṣà pé àwọn aláàfáà lọ́dún yẹn lọ́hùn póun ṣàdúrà fẹ́ni tó máa fi tó bá da gbogbo Nàìjíríà rú. Wàsíù tó wá kọrin tó sọ pé a máa ní sùn, káwọn ènìyàn káwọn kan dìde, káwọn kábíyà àwọn kan dìde lọ́rùn kan gbèjà
Ó lẹ́ẹ̀ máa pàdé pópó, ṣé ẹ fẹ́ kí n fún yín lórí yẹn ni?
Ẹ lè fún wa. Ṣe rí i pé ọ̀rọ̀ ẹ ó wá pàdé àpòpọ̀, ó pa padà jáde lórí ń sí, ó gbé pé ẹ sí ó ti jáde
Ó lẹ́ẹ̀ní sùn, ó lẹ́ẹ̀ní sùn.
Àwa ò sùn, ṣóun wá sùn sí? I'm sure Ọlọ́run ló máa mọ nǹkan tóun gan go through.
Bí ẹ ló worst o. Ah. Wọ́n já 440, wọ́n kà á lẹ̀ big time.
Lẹ́yìn chieftaincy, wọ́n dẹ̀ ti lẹ́yìn tó bá ti jọba tán, wọ́n dẹ̀ ti ní wọ́n máa gba gbogbo chieftaincy tán fún un.
Ẹ jẹ́ ìbùrẹ́ o.
Á jẹ́ o.
Ẹ jẹ́ ìbùrẹ́ o.
Ó kọjá àyè ó ń ṣọmọ ìlú, ó jẹ́ ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Ẹ wẹ̀ só. Ẹ jẹ́ ìbùrẹ́ o, Jẹ̀búndé tó kọ́, ẹ jẹ́ ìbùrẹ́.
Ó jẹ́ olórí ọmọọba.
Ẹ máa yọ́nú sí bọ̀dá Wàsíù o.
Ẹ jọ, kí ni Wàsíù fẹ́ nílé ayé ẹ̀ tí ó rí?
Kò sí o, Ọlọ́run kẹ́. Ẹni Ọlọ́run kẹ́.
Tó bá pe president lọ́la, ipò òun fẹ́ wá rí lọ́la, ó l'access.
Wọ́n ní ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́.
Tó kò ní ìtẹ́lọ́rùn, ọ̀rọ̀ ẹ̀ dàbí tàbíọ́lá gẹ́gẹ́ bí àǹtí yẹn ṣe sọ, kò ní ìtẹ́lọ́rùn.
Ẹ mọ̀ pé tí ẹ mọ̀ pé tí ṣìgìdì bá fẹ́ tẹ́.
Jọ́ tí èèyàn bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn Ó dẹ̀ wá play gbogbo wa, mo jẹ́rìí Saheed, gbogbo ẹ̀ náà yìí máa fi bu.
Ah, no.
Ó ti pa yìí.
Ó ti ó ti kọjá àyè ẹ̀.
Ó ti pàtàkì ẹ̀ síta. Ó ti kọjá àyè, ó ti tú àṣírí ara ẹ̀.
Ó tẹ̀ lọ́kọ̀tún yẹn.
And I don't want to believe, I'm sure pé òun gangan mọ gbogbo history yìí. Yorùbá tó sọ pé tí ọmọ àlè lẹ́kọ̀ọ́ bá ti dà, tí lẹ́kọ̀ọ́ bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni olú. I'm sure ó mọ history yìí. Èmi gan tí mo dàgbà yín náà, tí mo wà ń bìbá mi ń ṣọmọ kékeré, èmi ò mọ kókò ń ṣọmọ Ìjẹ̀bú-Òde. I like him so much, but not for him to become our king. Àwùjalẹ̀ tó ní kó wá gbèjà àwọn Àwùjalẹ̀ like Wàsíù tóun náà mọ̀. Wàsíù ti ń wá oyè ń Jẹ̀bú-Òde, ó ti pẹ́, kò ń ṣèsìn. Àwa yìí dẹ̀ mọ̀gbà tí Wàsíù gan dẹ̀ ń dàgbà, tó máa ń wá sí Kàmpárì ń gbà ẹ̀ Kàmpárì rẹ̀, Kàmpárì níbi rẹ̀ bíà palọ̀ níbi etí ìtalẹ̀.
Àwọn èèyàn ní kó padà lọ jáwùjálẹ̀ Èkìtì.
Tó ń sìn ó máa kó máa lọ bàbá ẹ̀.
Ó láwọn ọkọ tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì, mo ti rẹ́rìn dá, mo rẹ́rìn dákú ni o.
Ah, no, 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 no.
Ẹ ṣe gan, ìyá mi.
No, no. Ẹ ṣe gan ni o.
Alájà.
Àti borí.
Alájà ìrọ̀rùn.
Àti jẹ àti jagun adẹ ti ṣẹ́gun.
Manchester Àgbà tán gbá penalty wọ throwing o, wọ́n ti. Alájà, báwo la ṣe máa sọ̀rọ̀ yín sí báyìí? Ṣé àní ṣe ìwúyè mọ́?
Sister mi, ẹ kalẹ́.
Mo rí pé ẹ kàn dákẹ́ lọ, kíní yẹn weak yín gan-an.
Ẹ jọ, ẹ wò ó, ṣé kò yẹ kó weak èèyàn ọ̀nà mọ́
Ẹjọ́ ẹ̀yẹ èèyàn yẹ bá wa pa táwa pa táàbù, ẹ ṣé à ẹ jẹ́ àgbẹ̀ kíní ìjẹ́ 20,000 a lè ṣe é.
Ẹ wò
Ẹ bá pa táàbù, ẹ pa táàbù. Alájà, ń gbọ́ yín mà.
Má ẹ kalẹ́ gbogbo lé.
Alẹ́ yìí náà ni, ẹ pẹ̀lẹ́.
Ṣe rí àǹtí tó sọ̀rọ̀ yìí ọ̀ gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ń bí, they are saying the truth and they are making sense and points out of all their words. Sister Mure, ẹ ṣe ìyá mi. It's not that pé à ń ganu sí. We came here to learn a lot of lessons.
Ah, àṣírí tèmi gan kọ́ ọgbọ́n.
Ṣe rí Ìgbà yìí ṣe rí nǹkan tí mo tá a fẹ́ wò ó sìn, ìgbà yìí lèèyàn tiẹ̀ fẹ́ mọ̀ bóyá bọ̀dá yìí, bóyá ọpọlọ wọn ń ṣiṣẹ́ dáadáa, torí ó yẹ kí wọ́n kọ́kọ́ isolate ara wọn náà.
Mo kọ́ ọgbọ́n o. Wọ́n ti ń kọrin kiri, wọ́n ti bẹ̀rẹ̀ sí kọrin, wọ́n kọrin, ó dẹ̀ kọ́ lọ ṣeré lánàá.
Àìní tìjú. Ṣe wá rí eléyìí, ó wá jẹ́ kó fún obìnrin ní lesson. Bọ̀dá yẹn ò value obìnrin.
Àtọ́.
Àjámọ̀ kankan lójú ẹ̀.
Ẹ̀ tó lè sọ fún yín pé òun máa fi bàtà àtàṣọ
Ẹ ṣe wá rí, a wá fẹ́ wo gbogbo ẹni tó fẹ́ wá ganu sí pé òun fẹ́ fẹ́ wọn báyìí. Ṣe mọ̀ pé mo lọ program, ṣé program, mo lọ program kan lénìí, ìyá mi. Kò yẹ kí n wá Ẹ wò, kò yẹ kí n wá sórí program yín torí inú mi dùn pọ̀ lálẹ́ yìí, ẹ kọ́lọ́run ṣàánú mi.
Bọ̀dá yìí náà lọ sọ̀rọ̀ wọn bẹ̀.
Ṣe mọ̀ pé kíní ìwà tí bọ̀dá yẹn wú, ṣe ń kó affect àwọn ọmọ ẹ̀?
Of course, because mi mọ bí táwọn ọmọ yẹn fẹ́ fojú sí sìn.
Irọ́ onísìn kọ́ o. Ẹnìkan sọ̀rọ̀ níbẹ̀ pé ẹ jọ, àwọn ọmọ bọ̀dá wà sí obìnrin mélòó ló wà nílé ọkọ, ọmọ wọn ọkùnrin wo ló má rí?
Irọ́ ni o.
Ọlọ́run ẹlẹ́dàá, ẹ wo, mo rọra kúrò lórí program yẹn. Mo kàn wọ́n pé gbogbo nǹkan tá a bá ń ṣe self-centered, ká má fi kó bá àwọn ọmọ innocent tá a bí. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ bá bọ̀dá yẹn dáná rárá rárá, pé everybody ń sá. Ẹ wo, mo ní láti because ṣe rí wọ́n ní àtakóró wọnú àdó kò lè rí ọmọ rẹ̀ kó wọ̀ ọ́. Ó yẹ kéèyàn jókòó ṣẹ́ra wa àti ń bá tiwa lọ. Ẹni tó bá ti over 50, ó ti ń bá tiẹ̀ lọ. Àwọn descendant yìí
tó affect àwọn ọmọ wọn.
Ọlọ́run ẹlẹ́dàá, àìwò, mo kàn kúrò lórí program yẹn ni pé kíní yìí jẹ́ kéèyàn lọ jókòó, kéèyàn lọ
No, èmi kọ́ ọgbọ́n tèmi ò, mi ò wá mọ̀ bóyá èmi kọ́ ọgbọ́n o.
Ẹ wò pé kéèyàn lọ rò pé òkè, mo gbà pé èmi ò dáa, ṣé mi ò lè change ìwà nítorí ọ̀la àwọn ọmọ mi?
Ọmọ mi ni, àti pé wọ́n kàn wọ́n, ó dà pé wọn ò fẹ́, mi ìfẹ́ sọ̀rọ̀, ẹgbẹ́ ẹ máa dákẹ́.
Torí ṣe rí ọkùnrin tó ń pa obìnrin lẹ́kún, kó wọ ṣòkòtò, kó lọ wọ ṣòkòtò.
Peter Ajiun, thank you for the gift o.
Torí
Ọwọ́ yóò ní kànṣàlẹ̀ àpò, mo appreciate yín mà o.
Ká máa dúró gan o. Ó dúró, ó dúró fẹ́mi, ó dúró fẹ́ everybody. So kò sẹ́ni tó dáa.
Hey.
Ẹ jẹ́ kí gbogbo wa kàn gbìyànjú ká lọ reset life wa ibi tá a bá dé torí ọ̀la àwọn ọmọ wa. Ó ṣe kókó, bọ̀dá wa sí ojú tì mí fún wọn.
Bàbá bíi ẹbínú da ẹ̀dá Rose tó yapa bolẹ̀, kálẹ̀ ṣé o.
Ẹ ṣe, ojú tì mí fún wọn, ojú tì mí.
Ẹ ṣeun Alájà, wọn dábòlẹ̀ fún yín ni o.
Ah, ẹ ṣé brother mi, mo dúpẹ́, mo appreciate. Ojú ń tì mí, ojú ń tì mí, ojú ń tì mí, inú mi ò dùn. Ah, pé ọmọ, because kí ni gbogbo eré ta là ń sá káàkiri?
Ṣebí torí àwọn ọmọ yìí náà ni.
Náà ọmọ yìí náà ni.
So kí wá ní legacy tá a fẹ́ fi sílẹ̀?
K1 the Ultimate, ultimate là ń sọ.
Tí bọ̀dá ẹ̀ tó bá rí èèyàn
Ultimate bàbá.
Tí bọ̀dá ẹ̀ bá rí èèyàn tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu ọ̀, káwọn gan lọ jókòó ní kọ̀rọ̀ kọ́kàn tí ẹ̀ rewind life ara wọn náà pé ẹ jọ, Abíọ́lá kú, kí ló kó lọ? Gbogbo olówó tó ti kó, Àríṣekọ́lá kú, kí náà kó lọ? They will come empty, we go empty. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ wa, ẹ jọ̀ọ́, èmi náà ò dá o, mi ò dá o, mo ní bẹ́ẹ̀ tí o. Ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ wa, mo bá wọ ọkùnrin, mo bá wọ obìnrin tá a bá wà lórí ètò, ẹ jẹ́ á lọ jókòó torí ọ̀la àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí. Ẹrù oṣù 9 kò gbọ́dọ̀ já síná. Bọ̀dá Wàsíù ṣe mistake o, mi sọ tèmi o, àti bọ̀ ni wọ́n ti kọ ẹsẹ̀ o. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, ojú ń tì mí, ojú ń tì mí.
Ah, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ojú ń tì mí.
Ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan ma.
Mo jèrè.
Prince, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Sísá ìyá ọba, ẹ mute ara yín. Àìmàsìkò, ẹ mute ara yín. Prince, doctor, ẹ mute ara yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, láti wọlé, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute. Prince, ẹ jọ̀ọ́, kí lẹ rò pé ó lè mú Alhaji Wàsíù Àyìndé sọ pé àwọn ò ṣe, àwọn ò dúpọ̀sí bàbá wọn mọ́, because wọ́n làwọn fẹ́ já Àwùjalẹ̀, wọn ò dẹ̀ dúró ń bẹ̀, wọ́n gbọ̀nà ilé ẹjọ́ lọ? Kí lẹ fi pé ó lè fa change of heart? Ṣé wọn ò fẹ́ jà fún ẹ̀tọ́ wọn mọ́ ni, àbí kí ló ṣẹlẹ̀ fi pé ó ṣẹlẹ̀? Prince, ẹ sọ̀rọ̀ ni. Hello, Prince. Èmi máa gbé yín wálẹ̀ o. Ẹ jọ àlá Doctor, ok.
Ẹ káalẹ́. Ẹ káalẹ́ ń bẹ̀ yẹn.
Ẹ kàlẹ́ sà.
Ṣe rí ọ̀rọ̀ ọba jíjẹ lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa. Ta ní Dàpọ̀, ó jẹ́ ẹni tí ó lè fi èèyàn jọba anyhow ni yóò ti jẹ́ ọba yẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe mọ̀ pé Ìjẹ̀bú ni wọ́n, ó máa lẹ́yìn.
Ọmọ ọba ni Dàpọ̀ náà, ọ̀rọ̀ ọba kì í fẹ́ dá sí.
Ah, okay, I don't know.
And kẹ́ kò fẹ́ fọwọ́ sí ẹni tí ò lẹ́tọ̀ọ́ láti jọba, kì í fẹ́ fi ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Wàsíù yóò ti jọba yẹn gbé.
Bẹ́ẹ̀ ni, èmi gan agree bẹ́ẹ̀.
Torí agbára ń bẹ lọ́wọ́ àwọn ìjọba wa.
Bẹ́ẹ̀ ni.
Under àwọn ìjọba dẹ̀ ní ẹni ọba, under àwọn náà wà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ẹ̀rí yẹn sọ. Ẹ jẹ́ ẹ bá wa power tap o, ẹ bá wa share program, ẹ gbé like yìí kọjá ibi tó wà yìí náà.
Ẹ bá dẹ̀ wo
Ẹ go ahead, sir.
Ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ state, àwọn gómìnà míì wà tó yẹ pé wọ́n máa ń dá sọ̀rọ̀ ọba. Ẹ bá wo Ọ̀yọ́ State nísìn, kò sí nǹkan tó kan gómìnà láti yan ọba.
Ẹ bọ̀ tọ̀yọ́, Ọ̀yọ́ dá sí.
Aha, but ẹ ṣáàjà dúpẹ́ because òun náà ní kókò sọ náà ń bẹ́ẹ̀ ló ṣe padà. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, yóò ṣe nǹkan tó fẹ́ ṣe. Yàtọ̀ sí owó, wọ́n ní orí la fi ń dádé, orí la fi ń mẹ́ran láwo. Ẹni tí yóò jọba yóò jọba. Ẹ gbọ́ mi? Owó nìkan kọ́ la fi ń jọba o. Bẹ́ẹ̀ ni. So, Ọlọ́run ní fi ní jọba lóòótọ́, but àwọn tá à ń pè láfọbàjẹ náà, gbogbo wọn náà.
Èmi mọ̀ Eléyìí ó jẹ́ lẹ́sìn fún gbogbo àwọn tó ń fagídí wá nǹkan tí kò wọn ò lẹ́tọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú ti jẹ́ kí nǹkan kó yé gbogbo Yorùbá pé irú eléyìí kò ní ṣẹlẹ̀ ní wọ́n ti gbé president tó dálẹ̀ o, wọ́n ti mú àpẹẹrẹ gidi.
Ó tiẹ̀ pọ̀ dáadáa.
Ìjẹ̀bú ti, in fact, àwọn ló yẹ kó jẹ́ head.
Àwọn ló yẹ kó máa fún nǹkan tó ń ṣe yìí. Kò tí ì sí ibi tó ti ṣe nílẹ̀ Yorùbá. Nǹkan tí Ìjẹ̀bú ṣe yìí, kò síbi tó ti dìde báyìí rí nílẹ̀ Yorùbá. Tí mo bá tí mo bá pa irọ́, ẹja mi lórí platform yìí ní gbogbo káàárọ̀ ojíire, tó bá gbé èèyàn tó fẹ́ gbélé wọn lórí, kò tí ì síbi tí wọ́n ti rí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni wọ́n dìde. Àwọn dìde o.
Mo sì tún tún sọ, ẹjọ́ ẹran ẹ là mí lóye ibi tó bá ti ṣẹlẹ̀.
Kò sí.
Tó Ìjẹ̀bú, ó yẹ ká gbé gbòòsà gbòòsà bìkọ́ kò sí, kò tí ì sí, kò sí, kò sí. Ó ṣẹlẹ̀ káàkiri. Ṣé kí n máa kà á ni? Mi ì fẹ́ lọ síbẹ̀. Prince, ẹ ṣé. Ìyá ọba Nikki, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ make contribution yín, ẹ káàbọ̀.
Kálẹ́ mà. Kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà. Ẹ bá mi power tap, ẹ̀yin èèyàn mi.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ ń kú mi ẹ́ tá a bá dé ọ̀dẹ̀.
Èkìtì State chieftaincy affair is the most, mi ò mọ̀ yẹn bọ̀, eléyìí tí èmi rí sí ojú èmi yìí.
Sister Maureen.
Mo gbé oṣù bàbá yìí, mo respect Ìjẹ̀bú, respect tí mo ní fún wọn wá times 1 million. Wọ́n jókòó, wọ́n dúró tán ni, wọ́n jáde tilétilé, tọmọdé tàgbà. Wọn ò ní kan Ìpẹ̀rù, wọn ò ní kan Ìṣàgámù, wọn ò ní kan Ìléṣe. Gbogbo Ìjẹ̀bú dìde with one voice. Orí Íńtánẹ́ẹ̀tì shake gbìgbìgbìgbì.
Àǹtí Maureen.
Bọ́n ṣe ń ṣe show níbí náà ń ṣe show níbí náà ń fohùn lẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ o. Kò tí ì síbi tí ṣe rí ọ̀rọ̀ gan ẹni Ìbàdàn ìsìnmọ̀ àní níbo ni wọ́n ti ṣe irú ẹ̀ nílẹ̀ Yorùbá?
Àní òrí.
Tí èèyàn kan dà, èèyàn tó ní òun fẹ́ jọba, tó dẹ̀ ní agbára, tó dẹ̀ súnmọ́ ìjọba, tí àwọn èèyàn yẹn dẹ̀ dìde, tó dẹ̀ win. Ẹsẹ̀ yọkan fún mi, ẹ bá mi tọ́ka sẹ́yọ kan. Ẹ sọ ìlú náà fún mi, ìlú ẹyọ kan tírú ẹ ti ṣẹlẹ̀. Ìjẹ̀bú ni the first. Wọ́n dẹ̀ ti dá nǹkan tó da sílẹ̀. Ẹ tí ì rí nǹkan kan, wàhálà wọn máa so tí wọ́n bá gbé ìgbékúgbè wá bá wọn. Àwọn aráàlú máa dìde. Ẹ̀rù bà mí. You know why I'm talking like this? I was part of it because àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Mo dẹ̀ rí nǹkan tó ń lọ lórí platform mi pẹ̀lú fire for fire.
Bẹ́ẹ̀ni.
Ah, tuwálé Ìjẹ̀bú ẹlẹ́nu gan o.
Sister Maureen.
Ma.
Nǹkan tèmi fẹ́ sọ lálẹ́ yìí ni pé ṣé rí ìgbà tí gbogbo wọn ti fohùn ṣọ̀kan yẹn, kò sí nǹkan tó lè yẹ tán ti ní no, and their no is no. Ṣé rí nǹkan tèmi wá fẹ́ sọ fún uncle ni.
Ṣe rí nǹkan tí wọ́n fẹ́ sọ fún uncle ni pé uncle ọ̀dẹ̀, ẹ má torí pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀.
Ṣe wá bọ̀dì jẹ́? Kí ló tẹ̀ ń gbé fídíò mi wálẹ̀ báyìí pípù? Ẹ kí ló dé tó ń gbé fídíò mi wálẹ̀? Ah.
For me.
Kí ló dé tó pípù yìí kàn ń gbé wálẹ̀ ní gbogbo à? Kí ló dé?
Bó ṣe ká tó.
Bá kí ló dé? O ẹ má jẹ jáde fún yín o, máa ṣe show mi kọjá ibi tó yẹ kí n ṣe dé o. Gbogbo ẹni tẹ́ ń ṣe, tẹ́ ń gbé fídíò mi wálẹ̀, mo ń wọ̀n níyìn o.
Sister Maureen, kí ló dé?
Kò yé mi.
Ah ah, why now? Ṣáàdọ́dọ̀ yín ni. Ẹjọ́ èdè búrẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Àdọ́dọ̀
Ó máa ń jáde tán fún yín o, má lè bẹ̀rẹ̀ pẹ̀lú yín ọdún kan mi ní kúrò ń di ọ̀rọ̀ yín o. Sóbìrà Wàsíù, ẹ sọ fún àwọn tó ń ṣe kán lọ stop ẹ̀.
Ṣé àsọ̀rọ̀ Christian ṣe bọ́ọ̀rọ̀ Ìjẹ̀bú là ń sọ àti kí gbogbo rédèrèdè ní.
Àǹtí Maureen, wọn gbádùn ni, wọn gbádùn.
Níbi mo ìláìkí yín ni o. Ẹ má jẹ́ bínú tán.
Bọ́n ṣe ń ṣe nìyẹn.
Jẹ gbà o, ẹ máa jẹ
Ewé ẹni pé máa ṣe fún wa ní 3 days ago náà nìyẹn.
Ọwọ́ wọn fẹ́ gé dànù ni.
Bọ̀dá Wàsíù máa ń wá bí wọ́n wà bí pẹ̀lú fake account.
Ẹ̀dẹ̀ wà ń gbé pékinní wálẹ̀.
Wọ́n ń gbò tọrọ Wọ́n
Kí ló dé? Àṣàbù yín nǹkan tẹ́ ẹ ṣe ní nà.
Ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa jẹ gbà.
Wọ́n ń gbò tọrọ bí ètò fi máa lọ correct mistake wọn.
Orí wọn ni ò pé. Orí wọn ni ò pé.
Kí ni gbogbo yẹn? Kí ló ń ka yín lára?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ bá mi share, ẹ bá mi power tap, ẹ make ẹ finish, ẹ go ahead, ìyá mi.
Ẹ kẹ́tì ẹ̀ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ.
Àwọn afipágbógun tí ò tọ́ sí wọn.
Ah. Ẹ̀yin ni ká lọ tún wọ ara yín ṣe náà.
Àbí?
Kò sẹ́ni tó fọ̀ sí ṣèbí tí bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ jọba, ta ló fọ̀ sí?
Ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn.
Ẹ ò bá mo ṣe gbogbo bí mo ṣe mọ iṣẹ́ nu kò ní má ṣí ẹni tó ẹ̀mí láìkí lẹ́nu mi ò dá o. Ẹ ò bá mo ṣe gbogbo bí mo ṣe mọ iṣẹ́ nu. Ẹ go ahead, ma. Ẹ continue.
Sister Mọ̀rí, bí mo ṣe sọ
Ẹ continue, ẹ máa tó tẹ́, ó kù díẹ̀.
Uncle.
Ó kù díẹ̀.
Ẹ̀dẹ̀ lẹ́wà o, ẹ má sì torí pé ẹ̀ ń lọ sẹ́dẹ̀ kẹ́ ẹ bà ọ̀dẹ̀ jẹ́.
Kò yé mi, bàbá mi mọ wáyé tó fi ń disturb podcast mi, kí náà ń bá kiri.
Tọ́dẹ̀ bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn o. Ẹ tọ́jú ìwà yín, ìwà lọ́ba àwúre. Ẹ má jayé àwọn ọmọ yẹn má yé yín. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn náà
Wọ́n tiẹ̀ ti jẹ́, wọ́n ti jẹ́ máa yé.
Káwọn ọmọ yẹn rógolo.
Ìkàlẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀la ni, nítorí pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ó máa di ọ̀rọ̀ ìtàn. Ẹ rí i pé àwọn kan ti
Wọ́n ti jẹ́ iye ọmọ máa
Ó ti dìtọ̀ already náà.
Wọ́n ti ń túṣu désàlẹ̀ kòkò gbogbo ìtàn ìgbésí ayé yín báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ìkan sọ wípé ọ̀rẹ́ òun ẹjọ́ ṣe kékeré ni, ó tú gbogbo ẹ̀ lánàá. Ara mi ṣe gbà ó, mo ló ti dójú ẹ̀ báyìí.
Ìtìjú ńlá.
Ọlọ́run.
Ọ̀rọ̀ gàmú ṣòro ni.
Ẹ jọ, ṣe rí Ìjẹ̀bú èmdòdò, tó bá jẹ́ pé yẹn ni gbogbo wa ìṣọ̀kan, ṣe rí pé ṣọ̀kan ni, tó bá ti sọ no báyìí, ṣe ti mọ̀ pé no.
No, wọ́n no àwọn eléyìí, àwọn eléyìí, anything tó bá fẹ́ wọ́n á gbà á.
Yes, Ẹ lè wá sí torí pé ẹ dé lọ́sọ̀kọ̀ òru kan, ẹ wá máa fi ọwọ́ lálẹ̀. Ṣe rí orin tẹ́ kọ́kọ́ kọ yẹn, disqualify ni gédégbé, ẹ tójú wọn mọ́lẹ̀.
Ẹ wọ́n tún wá láyà láyà, wọ́n sọ fún yín pé kẹ́ ẹ pàdé ní pópó.
Ẹ tún wá ń kọrin. Oh my goodness, ẹ wá ní kán jáde tán fún yín.
No, ó ní ẹ fẹ́ bí máa pè é fún bọ̀dá ní láti gbọ́ yẹn.
Wọ́n dẹ̀ ti jáde
Ẹ ojú wọn yẹn, ẹ fẹ́ dojú gbogbo Ìjẹ̀bú mọ́lẹ̀. Ẹ mú kékeré ọkú o. Ẹ à ṣe rò pé Ìjẹ̀bú kéré ni? Wọn ò kéré, wọ́n dúró gidigba. Tó bá ti sọ pé yes, yes ni.
Wọ́n ti ẹ̀rí Jẹ̀bú fún ìyẹn lèmi ò like.
Ọmọ kékeré.
Àwọn ọmọ
Wọ́n tún wá gbọ̀nà ilé ẹjọ́ lọ. Ẹ mọ̀ pé wọ́n sọ nǹkan tó lẹ́tọ̀ọ́ sí. Wọ́n tún wá lọ kọ́ àwọn eléyìí ní àyà.
Ẹ jọ̀ọ́ o, ẹ tún ìwà yẹn, ìwà gọ́gọ́gọ́gọ́, ẹ tún ṣe. Ẹ lọ tún ìwà ṣe. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ṣé ti rí pé ìwà ni àwọn Saheed gan, wọn bá yín dá sí, wọn bá yín, wọ́n wò yín ni gbogbo wọn, wọ́n wò yín, wọn dá sí. Mo dẹ̀ mọ̀ pé Barrister yẹn, ká ní kò kú ni, ó máa bá yín sòótọ́ ọ̀rọ̀, ká ló sì wà lórí ilẹ̀ alààyè.
Ẹ jẹ́ arán bọ̀dá mi létí, ẹ jẹ́ nǹkan tó ń sọ lélẹ́yìí. Ẹ̀hẹ́n. Ẹ ti gbọ́, ó ní tẹ bá bí òun lẹ́jọ́, tẹ bá bí mí lẹ́jọ́, à á pàdé ń pópó. Níbo lẹ ti wá pàdé báyìí, bọ̀dá?
Ṣe bá ti pàdé ń kókó báyìí, ṣe bẹ́yìn lẹ́lẹ́ẹ̀ ṣe mọ́, ẹ̀yin lẹ́lẹ́ẹ̀ lọ́mọ náà.
Ìjẹ̀bú yarí, wọ́n yarí, wọ́n yarí.
Wọ́n yarí kanlẹ̀ ní pé ẹ má bá wọn try ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń try yẹn, wọ́n ní eré ọmọdé ni àṣekùn ọmọ ẹdun, òun lẹ̀ ń bá wọn ṣe. Kẹrin kan jáde ńlé fún yín tán. Ọlọ́run, Ìjẹ̀bú ni.
Ah, wọ́n jáde tán o.
I'm part of them. Ṣẹ́rí bọ̀dá?
Wọ́n kàn move from platform to platform
Ojoojúmọ́ ni gbogbo wọn ń gbàdúrà, wọ́n ṣe ń gbàdúrà lọ́jọ́ ìgbà lọ́n ń kírun lórí awọ. Wọ́n dúró kan sílẹ̀ tó aláwọ̀ èèyàn, wọ́n ń gbàdúrà lójú méjèèjì pé Olúwa o, má jẹ́ kárí wà láwùjalẹ̀ yẹn, ẹni Ọlọ́run fẹ́, ẹni tó ṣèfẹ́ àwọn délẹ̀ tí ò ní kọ̀rọ̀ sáwọn lẹ́nu.
Wọ́n ní kó gbẹ́nu dákẹ́.
Tó máa rọ gbogbo èèyàn lọ́rùn.
Wọ́n ní ká gbẹ́nu dákẹ́. Oh, Dr. Omofela, thank you, sir. Thank you for the.
Ẹ rí wa fi gan, ẹ tún wá ń kọ orin. Ah, Ọlọ́run.
Ẹ ó ní ká gbẹ́nu dákẹ́, sọ ẹ gbẹ́nu dákẹ́ mọ́.
Ọlọ́run, ah ah ah, sister.
Ta ló wá gbẹ́nu dákẹ́ nínú ẹ̀yin àti bọ̀dá Wàsíù?
Bọ̀dá mi ni.
Ìgbéraga.
Ọ̀nkú pàpà gbẹ́nu
Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀.
Ó tún wá ní òun ó fòun jo lórí. Ẹ wo, ẹ jẹ́ ìdákẹ́ kí n máa wò. Ẹ má gbé fídíò tèmi wálẹ̀ mọ́ o. Tó bá tún jálẹ̀ kó tó èmi kan á dìjẹ̀bú lọ́wọ́ kan ni o. Tí kò bá tún jáde, èmi á dìjẹ̀bú tán lọ́wọ́ kan ni. Tí bá dẹ̀ dìjẹ̀bú, ẹ ní like mi because mi ò da rárá. Tí bá bẹ̀rẹ̀ nu mi báyìí, àyà. Ẹ má jẹ́ kí n ṣí, ẹ má jẹ́ kí n ṣí mítà fún yín o. So brother mi nìyí, èmi àti yín dẹ̀ wá, ẹ sọ fún ọ pé kí n ṣe show mi.
Ìwà yẹn gángan ní kẹ́ ẹ tún ṣe, ọ̀nkú. Ìwà yẹn ní ìwà yẹn gógógógógógógó ó ní kẹ́ ẹ tún ṣe.
Ẹ káàbọ̀, ẹ ṣé gan ìyá mi, Dr. Ọmọ, ah, ṣé ọmọ fẹ́ là ní àbí ọmọ jọ? Mo ṣe àgbẹ̀ Dr. Coker, ẹ kalẹ́ sà.
Ọmọfẹlá, Ọmọfẹlá.
Ọmọfẹlá.
Good morning.
Ẹ káàárọ̀ sir. Good morning, sir.
Good morning, everybody.
Okay, you're from America.
Yes, thank you. I will be brief and I'll be objective with what I want to say. I think the last time I spoke, I said I'm not going to speak for or against.
Okay, go ahead. You said so.
But you see, but we're going to talk objectively. But people reacted, but it doesn't really matter. Life is not all about emotions, but it's about objectivity. And I told the people of Ijebu that it's all a competition of technicality. Now, if we should be factual, it's not everything we know we say in public view. But what so many people have said about his character, about his
Yoruba Space TV, thank you for the money gone. Oh, go ahead, sir.
About his character, about his faults is very true. And you see, leadership is about example. And yes, technically, if we need to be factual, you can't carry people you want to lead to court. It shouldn't be you that should first go, if you are right anyway. But above all, you see, the reason why you will withdraw is because, see, let's be objective. The issue that you withdrew is not the issue. This is what we should learn from it. That if we're in position, we should always do the right thing. See, if it is not redraw, this is Nigeria government. They can put the wrong thing in place and everybody will just shout and keep quiet. But I bet you they've advised him because you see those people of Ijebu, technically, we understand that. You see, I spoke the other time that it's technicality they will use to strike themselves. We already know how he's not from that family and where he passed to enter that family from the paternal or the maternal angle. We already know that dimension. That is the reason why he went for that title. See, this is a game of calculation. It's a game of calculation. Eh? That was why he went for that title so that he can have some little technicality ground to be able to say something. But we know that that was why I said that day that it's an issue of technicality.
You said it.
So strike yourself with technicality ground. If because now I always tell people if you're in the court, I can't be challenging you and be telling you what to use to attack me. It's you that needs to go and do your research and deal with me in your best way. So now they've looked at it technically, I guess, and they've advised him, Baba, that the more people these people unveil you to the grassroots, are you getting me? It will be an embarrassment to you. It's better you withdraw.
And he will become unpopular.
Yes, it's better you withdraw. Are you getting me? That's why he simply said that. But if you look at his background in school, how he came out from school, how he didn't go to school. So if you look at it, it will be a slap to those Ijebu people that are educated and advanced. That this person is bringing them.
Tẹ bá mọ àwọn what people are saying, wọ́n ní tí wọ́n bá ní wọ́n ní tí kí Wàsíù bá ti jẹ kínní yẹn, wọn ò tún gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn mọ́, báwọn máa face wọn, wọ́n dẹ̀ máa drag, báwọn máa drag àwọn. You know Ìjẹ̀bú people, they are very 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 wọ́n ṣe akọkú.
So as I was saying, so what is important that me I want us to learn, because I like to learn from every experience. Are you getting me? I tell people in my local environment that see, fight the fight that anywhere you are, when anybody hear you, they will back you up. Don't fight the fight that at the end of the day, yes, see, for someone to technically go and plan that position because you know such situation will happen, is a brave person.
That is it.
But you see, he has some good attributes that God loves, but he's using them wrongly. That's from my own personal view.
God bless you, sir.
Because God loves brave people. For someone to carry, you are wrong and you are carrying someone to court, is a high level of braveness. Are you getting me? It's a really high level of braveness. Now, if those people lose guide, if they are not careful, without braveness, we have people that are brave wrongly and they defeat people that are correct.
He will go.
That's what we should learn about life. So if you have the facts, go all head to the end point. That's why I tell people that when we have issues, police issue, don't be intimidated by anybody. If you have facts, hold it. Go after the game. Don't say someone have money more than you. There are sometimes you see these police are not foolish. These police are not foolish.
Ojú tiẹ̀ máa ń towó gbà mí.
These court are not foolish. So at times, you can actually be patient, and in the course of going through the process, you can just have someone that have sense among them, and God will say that no, this person have a case. That's why I tell people don't fidget over situation. But you see, if you fidget, the wrong person will be positioned there, and nothing will happen. So it's all about knowing what you want.
And going for what you want. Is it in Nigeria that you say they are doing the correct thing? What is correct in Nigeria?
Nothing.
But if you don't stand now, if those Ijebu people have challenged him and they don't have facts at hand, they will still lose. Nobody will tell Alhaji to withdraw. But because they are already pressing him on his procos.
And he can't stand it anymore.
Are you getting? And they are bringing out facts.
He knows if care is not taken, things will go out of hand.
Yes, and they are holding his broadcast, and these are facts. They are already going back to his background. And when people start doing background search over you, you see they want to spoil your image over what is not. So the only best advice is withdraw. I bet you in the next coming days, in next 2026, you will see that they will give him another position somewhere because these are all political game and political tussle.
You mean Like a king?
No, not like a king, but they know how they always compensate themselves. It's someone of high places that have told him to redraw.
I know.
If not, we know his character. He will not redraw. We know him very well. Are you getting me? It's someone in high places that must have advised him, "Baba, don't worry. Relax. Don't worry. You are still fine." Are you getting me? But above that, this is what I want us to learn as an individual. If you go there yourself and you are the right stand, and person wey no dey correct, they will chance you this Nigeria.
Ah, wọ́n ní máa wo wọ́n ní ó gbọ́dọ̀ sùn ẹgbẹ́, ó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ rìndìn.
They will chance you fine fine. They will chance you fine fine. So because if they didn't tell him to redraw, I know him very well.
Ah,
He no go gree for anybody.
but the people, there is no how, because the noise was too much.
The special thing about their noise,
The rejection was too loud.
Yes, the special thing about their noise that made it
And at the end of the day, it's going to cost APC a lot in the Ijebu Kingdom. And you know their way, they will need Ijebu, they need Ogun State 2027. They can do protest votes, and you see, and we have highly played. You know how many SAN, you know how many judges from this state? Do you know?
Yes, Very true. Very true.
Ah, do you know how many very well Mike Adenuga, all of them are from this state, oh, Ogun State, Mani, and Ijebu Kingdom.
Very true. Very true. Very true.
When they told me it's about 600 community under Awujale alone, honestly, I didn't know.
Very true. Very true.
So it's a very powerful, assuming it's a small part of Ijebu King, bóyá àwọn ọba this way too, but in a situation, wọ́n jáde tán fún wọn, ó ti pọ̀ jù.
Very true. Now, let me just round up. The beauty about the coming out and the noise is because they have fact at hand. They are going to the roots.
Much.
If they don't have fact at hand, you see, government don't easily withdraw. They don't usually retrench.
And because it is glaring is not from those lineage.
But by the time it is glaring, it is clear.
And he cannot, you cannot even prove it.
Yes. That's the and the beautiful thing
So how can I want to fight, I want to support somebody who doesn't have documentation to back whatever he wants to go for. So any government that back that kind of thing, they want to cause war.
It's difficult.
Wàhálà máa ṣẹlẹ̀ ńlùú yẹn, wọn ò dẹ̀ fẹ́, wọn ò ní ìdí ẹ̀. And even the governor is Ijebu, and I just learned that he's from a royal home, so automatically he will be careful.
He's a prince. He's from a royal home. And now this is the issue he had.
So what do you expect?
This is the issue he had. In court, court deal with the game of evidence and proofs. And you don't have evidence, and you run to court.
Ẹyọ yìí alájà ẹ ṣe mi say sorry sir, there is a wrong narrative. Ẹ say billionaire Adenuga is an Ibadan man. No, he's from Ijebu-Igbo. Ah ah, ẹ má tẹ̀ sọ rárá.
Wọ́n ti ń gbé Ìbàdàn.
Kò ń ṣe Ìbàdàn, is from Ìjẹ̀bú-Igbó.
Ìbàdàn bàbá wọn.
Ẹ lọ, Adenuga is from Ìjẹ̀bú-Igbó. Go ahead.
Àní màmá wọn ni wọ́n ti wà
Dr. Mama is from Ìjẹ̀bú Òde, not Ìjẹ̀bú-Igbó.
Màmá wọn ni àwọn gan ti ń gbé Ìbàdàn.
Àwọn Ìjẹ̀bú wà níbí.
Adénúgà Ìjẹ̀bú ni Adénúgà.
Tí bàbá àti ìyá Ìjẹ̀bú ni wọ́n
Ni
Ẹ máa ẹ máa ẹ máa ẹ máa wà, ẹ lọ bèrè dáadáa, ó máa ẹ lọ ṣèwádìí.
tẹ̀dó sí Ìbàdàn ni. Eléyìí mo máa mọ ní o.
Lásán ẹ Google ẹ̀.
Madam Madam Tẹ́lẹ̀ mi ò sọ nǹkan tí mi ò mọ̀.
Àní tẹ́lẹ̀ ẹ máa gbọ́, ẹ lọ farabalẹ̀.
A ní ìdí Google nu eléyìí, mo mọ àwọn ẹbí yẹn dáadáa tó.
Sisi Mure, ah, àná tí ń gbọ́n, ẹ lọ tẹ́ ẹ bá ṣèwádìí, ó máa yé yín, ẹ má worry. Ẹ padà.
Ìwádìí wo lẹ mo fẹ́ ṣe tí mo mọ̀ wọ́n?
Ẹ má worry, ẹ má báwa náà ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Bàbá oníbàbá ti ṣèwádìí ara ẹ̀.
They live in Ìbàdàn. Ìjẹ̀bú ni wọ́n. They are very they are ẹbí ìyá ẹbí Àwùjalẹ̀ ni, late Àwùjalẹ̀.
Àná ti ṣèwádìí ara wọn, ọmọ Ìbàdàn. Sister mi, ẹ mọ ibẹ̀ yẹn kọ́ là ń lọ lé ní, ẹ fi ibẹ̀ lẹ̀.
No, eléyìí tẹ̀sán yìí, no, mi ò ní fẹ́ mo rí, mo mọ̀ pé eléyìí tí mo lè má mọ̀ yòókù, but this one you are saying right now, I know it. So go ahead, sir, sorry.
So the technical error Baba just did was that you don't have enough evidence and you went to court. Now, the implication of what you did, if government want to support you before, you've crippled them.
Because when you go to court, the judge want to work with evidence and proof. Are you getting me? But assuming he didn't run to court, government can be playing politics and be calling those family, going front and back, doing this one and that one. But the moment you've rushed to court, you've crippled the hand of the government.
And there's something that he did.
Because government, The court,
They've not even picked anybody from that lineage. So who is he taking to court? He took the governor to court. So I don't know whoever advised him. He made some technical error there.
Yes, it's a technical error. Highly technical error. So that's where his mistake came from. It's a technical error. Technical error. It's a big blunder. So his legal advisor didn't advise him well.
Heavy one.
They didn't advise him well. So thank you very much. That's just how I want to say.
Thank you, sir. Thank you, sir. Ani Adisa, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ mà, ẹ kú ètò.
Ẹ pẹ̀lẹ́ mà.
Èmi ò ní nǹkan tí n fẹ́ sọ púpọ̀ nípa bọ̀dá Wàsíù tó fẹ́ joyè. Ọlọ́run yọ wọn tán lọ jẹ́ tán fipá jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap ẹgbẹ́.
Ṣe rí Tó bá máa tó ijọ́ 7, wọ́n bá gbé adé lé wọn lórí, ọ̀tá wọn fàyè lẹ̀. Ọlọ́run yọ wọn. Kò sí agbára tán lè ní, kò sí ẹgbẹ́ tán lè ṣe, because adé Àwùjalẹ̀ kì í ṣe adé tán kàn máa gbé just for anybody tán máa délé lórí. Mo sọ lórí platform mi wípé tí àwọn afọbajẹgun ò bá ṣọ́ra, tán bá gbé adé lẹ́ni tí ò tọ́ lórí, nǹkan á ṣẹlẹ̀ nílùú yẹn. But Ọlọ́run ṣeun. Bóyá àwọn gan-an, bóyá bọ̀dá Wàsíù, bóyá ó ti sùn, bóyá wọ́n ti fa àwọn nǹkan kan hàn án. Ọlọ́run yọ wọ́n, kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ orí wọn.
Ìjẹ̀bú òjòjò wọn orúkọ wọn rò wọ́n. Ah, wọ́n try o. Ah, suale respect wọn pọ̀ sí kai. Wọ́n try, wọ́n try, wọ́n try. Ìjẹ̀bú try. Ah, grateful heart rèé, ó dé àwọn Ìjẹ̀bú nù.
Àǹtí àǹtí
Ẹ kálẹ́. Kí ló pa yín lẹ́rìn?
Ṣé mi ò sọ fún yín jọ yẹn tẹ́ nínú?
Mo já mo máa gba o, mo kó jẹ, mo kó jẹ lónìí rọṣọ mo wọ́n tí mo sọ, mo kó jẹ. Yorùbá Space TV, thank you very much, I'm grateful. Ẹ ṣé o, ẹ ṣé o, thank you.
A ti mọ̀ pé kò lè jẹ́, ó kàn lẹ́nu ni, ó kàn lẹ́nu ni. Though we are tí mọ next move wọn ṣá o.
Kò sí next move, èèyàn ti ah, kò sí next move, kò sọ́nà, road ti block.
Because what he said was he discontinued the court case.
Àní Ó ti withdraw iṣẹ́, òun ló lọ, ó dẹ̀ withdraw.
That's what he said. Yes.
So what do you mean kò sí nǹkan, kò sí nǹkan kan? Ó ti fi ó fèrè gèdè, ó sá dànù.
It's so funny.
Ẹ lọ ka iye sand, ẹ má jẹ yẹ̀yẹ́ o, kí ni ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́ o. Go and count the number of sand from Ìjẹ̀bú Kingdom. Ẹ ka the number of doctors from that place, the number of businessmen from that place.
Wọ́n ti mean ẹ̀ gan.
Go and Ìjẹ̀bú, ẹ wo mi ìfẹ́ sọ̀rọ̀, ẹ yẹ lọ ka àwọn Ìjẹ̀bú tó ní ọlá, tó mìlá, tó lélẹ̀. And they don't joke from fún nǹkan tá a rí yìí wọn, they don't joke with Awùjalẹ̀ too rárá rárá rárá. And the worst part of it, ṣe fẹ́ gbọ́, gbogbo Ìjẹ̀bú ló dìde, wọn ò fẹ́ mọ̀ pé nǹkan Ìpẹ́rù o, ìkan Rẹ́mọ, ìkan Ṣàgámù, gbogbo wọn yà ní pátápátá. You can ní the whole of Ìjẹ̀bú, Kwan ò ní, kò ní 2% support.
Kò ní o. Kò ní o, kò ní 2% support.
Mi ẹ lè ka èèyàn mẹ́bẹ̀rẹ̀ lè kà ń bì láti jọ́ta ti ṣe show tó dúró tán bí tó kó bá kanta àwọn Sister Yétúndé, bá kanta Aṣíwájú, kanta Grateful, gbogbo àwọn tó ń jáde yẹn, kò sí. Even from his own lineage, from his own family, from his own immediate family. Lara Ford ló ní two percent kẹ̀, ó ló ní 0%.
Because wọn wá láti bẹ̀ ni. Because kò sẹ́ni tó dìde pé ààyè ọmọ wa ni o.
Ẹbí ẹ̀ Gan-an wọn ò jáde fún.
Kò sí. Ẹ mọ̀ pé kò bẹ́bí ṣe number one, ẹlẹ́ẹ̀kejì dẹ̀kẹ̀rẹ́, ibẹ̀ kọ́ ló ti wá. So you cannot fight ibi tó o ti wá. It's like kéèyàn kọjá àyè, ó kúrò ruling house.
No, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ti plan for a long. Gbogbo ilé tó ń kọ́ṣẹ́ òṣàgbọ́ lámì mọ orúkọ tó ń pè é, gbogbo yẹn wọ́n kọ hòtẹ́ẹ̀lì tó ń ṣe, bakery tó ń ṣe, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe yẹn because of.
Wọ́n yìí máa wó yẹn gbẹ̀yìn ni.
Àánú wọn ò lè wo kí ló dé?
Ẹ má ṣe yẹn ò jẹ́ bóyá.
Wọn ò lè wo.
Uncle Jones, you said so.
But tí ò bá ṣọ́ra, wọ́n lè gba olórí ọmọọba yẹn lọ́wọ́ ẹ̀.
Èmi náà rí bọ́ wọ́n ti àwọn tẹ̀ lérí ni wọ́n làwọn máa yọ yẹn.
Tí ò bá ṣọ́ra tí next Àwùjalẹ̀ tó bá débẹ̀, wọ́n lè yọ, because nǹkan tó fi fẹ́ da gbogbo ẹ̀rú nìyẹn, so wọ́n lè yọ kúrò.
Wọ́n tẹ àwọn yẹn ti sọ pé àwọn máa gbà lọ́wọ́ ẹ̀ pé kò lè jó lórí ọmọ ọba because wọ́n làwọn ò fẹ́.
Exactly.
Olórí ọmọ ọba wo ni gangan? Wọ́n kàn fún un olórí ọmọ ọba Ìkìlẹ̀ náà pé Ìjẹ̀bú Ìkìlẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ẹni tó fún title yẹn kàn fún title pé kinní ni òun lòun ń change ìtumọ̀ title yẹn nísìnyí.
Akilẹ̀ ló ń pè kó ṣe kílẹ̀ o, Akilẹ̀ ló ń pè kó ṣe kílẹ̀.
Ẹgbọ́n kan sọ wọ́n ní but serious ẹ̀yọ̀ kan ti ní, but seriously, he must tell us where he's from. Wàhálà ẹ̀yin ọmọ Nàìjíríà yẹn níyàwó.
Ẹ mọ̀ pé tí wọ́n bá jọba, wọ́n yìí máa yan olórí ọmọ ọba gangan ìdílé yẹn. For example, ẹ jẹ́ n ṣe sample kan fún yín. Ṣe rí ìlú àwọn ọba first class wà dáadáa? Ṣe rí Àwùjalẹ̀, kì í ṣọba yẹpẹrẹ.
Mo ní wọ́n ní 600 community ló wà lábẹ́ ẹ̀.
Abẹ́òkúta kì í ṣọba yẹpẹrẹ, àwọn first class ọba nìyẹn. Àkárìgbò first class ọba ni. Ṣe rí àwọn ọba tó wà lábẹ́ wọn gangan náà ń pè ní ọba ìlú yẹn, but first class ọba wà. Irú èmi sì mo wá láti Ìrọ̀lù. Ọba tó wà
Níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìjẹ̀bú náà ni.
Ìrọ̀lù.
Ìjẹ̀bú ni láfta Ìlíṣàn. Ìlú yẹn tóbi, so o ìlú kì í ṣe pé ó tóbi náà, but ó tóbi, àwọn olówó, everything jáde láti bẹ̀. Irú ìlú yẹn, ọba tó wà ńbẹ̀ gangan, àbúrò bàbá mi ni. Bàbá mi wọ 99 kó tó kú. Ó wá fi bàbá mi ṣe olórí ẹbí tó yé yín.
Bẹ́ẹ̀ ni.
Olórí ẹbí ọba yẹn, ó fi ṣe olórí ibẹ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọmọbìnrin, ṣe mọ̀ pé bàbá mi, nídìílé bàbá mi, ọba ni. Nídìílé ìyá mi, ìyálóde náà ń jẹ. Ìyálóde ìlú wa gangan gangan gangan, àbúrò ìyá mi ni, ó ti wọ 89. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ṣe rí bàbá ọkọ mi ni mo lè pe Wàsíù torí mo fẹ́ ọkọ níjẹ̀bú Òde.
Wà Ó ní kó pa ó ní káwọn Ìjẹ̀bú ká ẹ pàdé pópó.
Ṣé rí àwọn nǹkan tó rọ̀ mọ́
Ẹ dẹ̀ fi hàn ẹ pàdé ẹ̀ pópó lóòótọ́.
Ṣe rí àwọn nǹkan tó rọ̀ mọ́ bọ̀dá Wàsíù, ó pọ̀ gan. Ṣe rí, ó gbójúlé àwọn nǹkan kan tó wá yíwọ́ padà fún un.
Ẹ alágbára ni.
Ìkíní, èèyàn gbọ́dọ̀ ṣe obìnrin. Èèyàn gbọ́dọ̀ ṣe obìnrin, èèyàn gbọ́dọ̀ sọ pé báwo ni tóbìnrin jẹ́ nínú ayé yìí.
Kí lobìnrin máa ṣe?
Then ìkejì.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Bàbá màmá wọn ti ń bá wọn ní màmá is not from your bàbá ọkọ because it's not from Ìjẹ̀bú Òde.
Ìkejì Ok, bọ̀dá Wàsíù. So ìkíní ni obìnrin.
Ẹ bá mi power tap, ẹ love program, ẹ bá gbé like yìí síwájú, ṣẹ́ ẹ like ẹ ni.
Ìkejì tó ṣẹ̀ ní pé ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó lákọ, ó lóbí, ó lákọ. Ó ti ṣe àwọn àgbà. Ẹ wo àwọn mùsùlùmí yẹn, ṣé mọ̀ pé wọ́n sọ̀rọ̀?
Wọ́n ní wọ́n ganu sí ganu sí ganu sí, ó tún fi kọrin.
Ẹ wo bó ṣe ṣẹ̀ wọ́n, wọn ò sọ̀rọ̀, wọ́n mú mọ́ra, wọ́n tún ní kó bẹ̀, ó lóun ò bẹ̀, ó lóun tún jọ ìṣẹ̀lẹ̀, ó ní láyé, ó lóun tún jọ ìṣẹ̀lẹ̀.
Ó ní láyé.
Àwọn àgbàlagbà máa ń pòwe pé wọ́n ní ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, kì í ṣèjọ́ kan lolúwere ń pààyàn. Ṣẹ́rí, wọ́n ti rẹ́kẹ̀, wọ́n ti parí iṣẹ́ ẹ̀ ni, wọ́n ní kó lọ ṣìṣe ni.
Ó yẹ ká tẹ̀ wá bẹ̀rẹ̀ sí í fura sí wọn because ẹ wò látìgbà tí màmá wọn ti kú ní gbogbo àwọn wọn ń ṣe tẹ́lẹ̀ ọ̀bọ̀, nísìnyí ó wá pọ̀ sí i, wọ́n ganu sí plane.
Ṣẹ́rí, wọ́n ní kó lọ ṣìṣe ni. Ẹ tún wá
Ẹ wo tìgbà plane yẹn, èmi rí i pé ìgbà plane yẹn àbìlú ńlá ni.
Ẹ dúró, ṣe rí ojú tèmi fi wò ó, Sister Maureen, ní pé ẹ wo Emmanuela tó fẹ́, ẹ wo the way tán fi yapa. Emmanuela ò kéré láyé o, ẹ lọ kọ sílẹ̀, Emmanuela kò kéré láyé, àgbà gidi ni Emmanuela. Ẹ rí pàmòbìnrin yẹn kàn ń ṣe fàájì ẹ lọ because ó fẹ́ fi Emmanuela tún mú òkè ń bì kan, ṣùgbọ́n ó tún wá kọjá àyè ẹ̀ ló fi ṣubú. Ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa, tó bá mọ ẹni tó ń jẹ́ Emmanuela, kó lọ bèrè. Emmanuela ò kéré láyé.
Àwọn èèyàn sì ní who knows her.
So Ọlọ́run kàn fẹ́ fi ìwà ẹ̀ hàn yìí pé wọ́n ní kángun kàngùn kángun akángun síbì kan, òun lọ̀rọ̀ ẹ̀. Òun
Ibi tó pọ́nkú sí yóò dáa, ìtàn yóò tán lẹ̀.
Nǹkan tó ṣe ń sọ pé
Internet doesn't forget. Ìtàn burúkú leléyìí.
Àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ, àwọn àrọ́mọdọ́mọ wọn máa bá àrọ́bá ìtàn burúkú tó wà nílẹ̀.
Ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀ kan wọn ò ń yọjú pé àwọn ọmọ ẹ̀ tán ju tó jẹ́ lọ́ọ̀yà yẹn.
No. They say Emmanuela father is babalawo in Abeokuta. Ayé ayé. Ẹ̀jẹ̀ Emmanuela kọ́ la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ni o.
Irọ́ kan ń sọ Ẹ kò
Emmanuela ò ṣẹ̀yìn o. Ẹ fi Emmanuela lẹ̀, ẹ̀yin ayé. Ẹ̀yin ayé.
Emmanuela mo máa ń tẹ̀lé, ṣùgbọ́n Emmanuela kéré láyé.
Ẹlẹ́nu rẹ̀ sọ o. Ẹ lè sọ ohun tó wù yín o. Ẹ kì í sọ ọ́ lọ́wọ́ ọba ẹgbẹ́ Emmanuela lẹ̀.
Mo mọ̀ pé tó bá wà ń korodo inú yàrá ẹ̀ kan, ó máa máa gé kàjẹ́ ni.
Kò a ní ìtàn tó wà nílẹ̀ yìí sẹ́ẹ̀. Ìtàn tí ó tí àrọ́mọdọ́mọ.
Ìtàn tó jẹ́ pé ó ti fi ra èbú fáwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọkùnrin.
Because bóyá wà yẹn, wọ́n máa bú wọn kiri ni. Ọ̀tọ̀ ni pé wọ́n ní bàbá ẹ̀ gangan kò dẹ̀ sí ìbọn ọ̀tà kó sọ pé irọ́ ni. Wọ́n sọ pé bàbá ẹ̀ ò mọbi tó ti wá. Àbẹ́ ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi.
Ẹ rí ọmọbìnrin, ọmọkùnrin yẹn, àánú no no.
No, eléyìí ò ń ṣe pé èèyàn ò ní tìjú, èèyàn ò ní tìjú. It's like the rise and fall of K1 ni. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. Bàbá tó lẹ́nu pa, K1 lẹ́nu pa.
Ó lẹ́nu pa.
Ó ní ẹnu.
Ó wá play Manchester ní one hour ló lò.
Ó lẹ́nu lẹ́nu Confam ni.
Ó wá play Manchester one hour ló lò, ó dẹ̀ gba 30,000
But tí ẹ bá pìtìpìtì ayé bá big time.
Ẹ wo orí tó ṣẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
No, ẹ nǹkan ẹ̀kọ́ tí ò yé àwọn èèyàn ni pé o ò ní ìdá àti lówó, o ò ní ìdá àti lọ́lá kó tó mọ ibi tó wá. Ó ń sọ pé irú ẹ̀ bàbá 68 pẹ̀lú ọlá ẹ̀, pẹ̀lú orúkọ ẹ̀, pẹ̀lú ibi tó mọ̀yàn dé, wọ́n ní ò mọ ibi tó ti wá. Ẹ mọ̀ pé tí a bá ka ẹrú, kí náà sọ pé ó máa ṣẹlẹ̀, inú ẹrú á bàjẹ́.
Bàjẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ sá o, káàbọ̀ sórí ètò.
Yes ma. Èmi kàn fẹ́ chip in sí ọ̀rọ̀ yìí ni because ọmọ Ìjẹ̀bú-Òde lèmi náà.
Ẹ káàbọ̀.
Yes ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá kan Fìdípọ̀tẹ̀ gangan gan, Aláàjì ò lè jẹ́.
Wọ́n ti sọ fún wa ń bẹ̀ already, a ti mọ̀ yẹn.
Fìdípọ̀tẹ̀ gangan fún ara gan, ọdún pín sí méjì. Tẹ bá lọ wo bàtọ́ jẹ́ lówó ọmọba, àwọn ìjẹ̀lẹ̀ ni pé ọ̀n jẹ́ lówó ọmọba lásán, wọ́n máa ń fi Ọ̀túnba sí lẹ́yìn.
Ẹ bọ̀ tún bá wa kùsù gan fún ara ẹ̀, ó béèrè lọ́wọ́ wọn pé níbo ta ni bá wọn náà tó béèrè lọ́wọ́ wa pé ta ni bàbá ẹ̀, níbo ni ìdílé tiẹ̀ ti wá nínú.
Nǹkan tó pa bàbá yàwá bí ẹni yẹn, Ọ̀túnba wọn gangan, nǹkan tó pa bàbá yẹn nìyẹn náà.
Ẹ̀ẹ́n, mi ò mọ̀ yẹn o.
Ìgbà tó fi tó yọ fún ní olóòwò ọba, Ọ̀túnba Ṣùbọ́mi, ìgbà tó jẹ́ lówó ọba, ó jẹ́ Ọ̀túnba sí, wọ́n ní pé wọ́n jẹ́ lówó ọba lásán kọ́ máa fún ní, so wọ́n máa fún ní Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀.
Ẹ mo sọ fún wọn, àwọn èèyàn bí bàbá àwọn èèyàn ló sọ fún
Bàbá yàwá bí dẹ̀ ní Ọ̀túnba Fìdípọ̀tẹ̀. Àwọn ìjọba wa ní pé ó yàtọ̀, pé ìkan Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ìkan Fìdípọ̀tẹ̀. Bàbá yàwá ní sọ́ọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ gba
ipò lọ́wọ́ àwọn ni.
Ibi after one bàbá yẹn kú náà, kó tó fídíò lórí YouTube, kó tó sì bàbá yẹn, tẹ bá rí ègùn tó gé kí bàbá yẹn tó wọlé ẹjọ́ yẹn. Ọmọ Fìdípọ̀tẹ̀, ẹ lọ fídíò wà lórí YouTube, ègùn tó gé àtọ́ àtijọ́ kúrò fún ọmọ pé ìrònú yẹn ló pa bàbá yẹn o. Ìgbà tó jẹ́ wọlé ìwò ìrònú tó pa ègùn tó gé kó tó wọlé ẹjọ́ yẹn. Tó kó bá kan Fìdípọ̀tẹ̀ gan, ọ̀hún lè fi jẹ́ because ọ̀hún tó pín sí méjì. Àwọn tó sọpọ̀tẹ̀ gangan gan, wọ́n ti dẹ́ wọn fi wọ́n ti dẹ́wọ̀n ló sọpọ̀tẹ̀, kó sọpọ̀tẹ̀ gangan ló sọpọ̀tẹ̀, wọ́n ti dẹ́wọ̀n yẹn. Tẹ bá wo, tẹ bá dé dẹ́wọ̀n sí iwájú ilé bísọ̀nù bá jọ ìbọn lẹ bá nà mọ́ bẹ́ẹ̀.
Bó fẹ́ jọba.
Ẹ níbi tó ti máa ń bọ òòṣà.
Àwọn òṣè bọ́ọ̀tà bí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú ṣe bọ́ọ̀tà yìí kó jáde káwọn náà Káwọn náà campaign online bí ọmọ Ìjẹ̀bú ṣe dúró tán yìí, àwa ò rí wọn.
Àwọn ẹlẹ́bi làwọn yẹn. Àwọn ẹlẹ́bi làwọn yẹn, àwọn ẹlẹ́bi àwọn yẹn gángan gangan yẹn, ìfẹ́kọ̀tẹ̀ ọ̀ kò lè jẹ́ ẹ̀ because ibi tó ti gbà tó wọ ìgbẹ̀bí yẹn, ibi tó ti òòṣà ìdàgbọ́lá ibẹ̀, ibi ilé yẹn gangan gan tó ti mọ ilé yẹn, ẹni tó mú wọlé ibẹ̀ yẹn, ìtẹ̀lé bóyá gẹ́sọ̀ òun ló lórí ẹbí ibẹ̀ yẹn. Ká ní pé kò tí lè jọba ní tẹ̀lé ni, ìyẹn ló máa jẹ oyè yẹn. Kò sì yẹn náà fẹ́ jọba níjẹ̀bọ̀dẹ̀ sí wa dáadáa pé kó tó kàn yà pẹ́ tó bá kọ́ tóun bá lọ, tó kàlẹ́ bá lọ, a kan fìlẹ̀ gbùwà bá kan fìlẹ̀ gbùwà, a kan fìlẹ̀ pọ̀tẹ̀, a kan gbélé gbùwà padà kó tó wá kan ìwọ. So tẹ̀lé lọ sí oko yín ó jẹ ìtẹ̀lé bóyá gẹ́sọ̀. Nǹkan tó ń dùn wọn láti ní pé gbàtí bàbá yẹn wà láyé tọ́ fún bàbá wọn lórí ọmọba, nítorí ìjà wà láàrin yín, ó dẹ̀ kọ́ fẹ́ pé à ṣùgbọ́n mi ò mo fọ́ lórí ọmọba.
Wọ́n ní King Wasiu did not enter Ìpẹ̀bí o.
Ẹ òkè bí kò fi dẹmọ náà ni.
Kí náà tẹ̀ ní kí náà pé nǹkan tán ni wọ́n ṣe yẹn o.
Ọkọ̀ òun náà kọ̀ ó fi dẹmọ ní ìgbà tí bàbá ṣòwò bí
Àwọn èèyàn ti tú, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa.
Ìlú òṣèlú kan bẹ́ẹ̀ náà, ó kàn fi ó fi gbé lọ́ fi gbé ẹ̀ lárugẹ ni. Nǹkan tó náà Láàdì àti Bọ́lájí yẹn pé Àwùjalẹ̀ fi kọ̀ǹfẹ́sì bàbá wọn báyìí máa gbé oyè yẹn kúrò nílé ọ̀wọ́n ọ̀ tí pé at least bí bàbá yẹn kú yẹn kó tẹ̀ fún kan náà méjì bí a kó fún Bọ́lájí ni kó fún Láàdì gbàtó kò ṣe
oyè. Àwọn ọmọ bàbá Ṣùbọ́mi yẹn.
Kò ṣe Ìjẹ̀bú náà. Àwùjalẹ̀ kọ̀ fún, ó kọ̀ fún bàbá yẹn fún wa pé ọ̀rẹ́ òun kọ́ sẹ́tẹ̀ bàtọ́ ń jà tọ́jà parí ìjà. Kò ṣe ìpọn tó ṣe bẹ́ẹ̀, kò ṣe pé bí a oyè lákàtọ́ ń ṣe kínní náà máa wọ́n pé ọ̀rẹ́ mi ò mọ fún ẹ̀wọ̀n kò dá lọ́lá. So nǹkan tó di ọjọ́ ọjọ́.
Ilé ìtẹ́, our heritage UK, thank you. Ilé ìtẹ́ náà pé nǹkan tí chief.
Gbogbo yẹn ìgbà tí òbí jẹ́ kò ṣe kankan bẹ́ẹ̀ yẹn, òun kàn pákéjì ara ẹ̀ ní wọn ṣe nǹkan, kò sí nǹkan tó yẹ wọn ṣe.
Ẹ bọ̀ ṣe mọ̀ pé nǹkan tí kì Alhaji Wasiu ṣe yìí, ẹ mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ti ń plan ẹ̀.
Tẹ bá ń gbọ́ láti 80 Èmi àti àjọ máa jáyé ọba ó máa sọ lórí ẹ̀ láti 80 ló ti ń kọ́, ó ti plan ẹ̀ 80 ló ti plan ẹ̀ kí ni kò ṣe pé kí ni kò ṣe ọ̀nà 90 80 ló ti ń plan kí ni lẹ̀.
Ó ti plan ẹ̀ ti pẹ́.
Ẹ mọ ìyàrá tí Àwùjalẹ̀ ti pè é kó wá jọyè tó ní òun jọyè gbà tó lọ gba Máyégún tó dé ọjọ́ yẹn ni wedding 2020, mo rántí February 20 àbí January 20 2020 tó gba Máyégún tó dé, tó sọ fún Àwùjalẹ̀ pé bàbá wọn ti jẹ Máyégún ilẹ̀ ìwà náà. Àwùjalẹ̀ ní pé ta ló fún ẹ lóye? Ó ní Aláàfin. Ó ní kó lọ pa Aláàfin wá. Ẹ lọ wo fídíò, ó wà lórí kíni kéésì, ẹ lọ wo pàtó Aláàfin dẹ̀ tẹ̀lé pé wáyé tó sọ fún bàbá pé ó fẹ́ joyè. Ó wá dọ̀bálẹ̀. Ọjọ́ yẹn ni wedding ni ọmọ àtò ó dìlé wọ́n sọ pé ọ̀wọ́n ṣe mítì lọ́wọ́, ó dọ̀bálẹ̀ báyìí. Aláàfin kan báyìí pé wáyé tó sọ fún bàbá. Ẹ lọ, ó wà lórí kíni, ó dọ̀bálẹ̀ báyìí. Aláàfin kan báyìí pé wáyé tó sọ fún bàbá pé wọ́n fẹ́ ní Máyégún.
Mi gbọ́ lè rí o.
Bàbá wa kú yẹn, bàtí bàbá wa ṣùgbọ́n wa kú yẹn, ó wá fẹ́ gba olóyè ọba yẹn wọlé because ọmọ pé tó bá jẹ́ ọmọọba ó lè joyè, tó bá joyè ó ń ṣe ọmọọba, ọmọọba ó ń joyè.
Nǹkan tí èèyàn àgbọ̀ tí gbogbo wọn sọ.
Ọmọọba ó ń joyè láyé. Nǹkan tí Kàsálẹ̀ fi joyè níjẹ̀bọ̀dẹ̀ nìyẹn. Kó fẹ́ jọba náà, bá ló fẹ́ jọba lọ sí tèléwé ìgẹ́sọ̀ lọ jọba ńbẹ̀. Ọmọọba wọn ti fún ọ̀njọ́ ọmọọba òun joyè, bá joyè òun ṣe ọmọọba.
Wọ́n yè jẹ́ sọ.
Tó wọ́n fẹ́ gba olóyè ọba yẹn wọlé pé bí wọ́n ti jẹ́ olóyè ọmọọba o, tí bàbá yẹn ti lọ, wọ́n lè fi kò possible. Ẹ mọ adúlọ̀ tó wà
Nǹkan tó sọ nínú orin tó sọ nìyẹn pé bàbá mọ̀ nǹkan tó ṣe, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọn ò ní fòun jo lórí
Ẹ tó bá ní last year, ẹ tó bá ní last year, tó bá ní palace last year 2024, pàtó dé palace, ẹbí nǹkan tí àwọn kìnìún ṣe fún ọ Balógun Láwùsá, àwọn tó Balógun ṣọ̀tẹ̀, wọ́n lè sẹ́yìn ní wọ́n jókòó sí àyè tí ṣòwò máa jókòó sí, wọ́n ní kò ń ṣàyẹ̀ nìyẹn, wọ́n lè sẹ́yìn. Àwọn Balógun Láwùsá pé kò ń ṣàyẹ̀ nìyẹn, ó lè jẹ́ olóòmọ bá ọbẹ̀ ibi ẹ̀kọ́ kò sí because mọ́yìn máa tó lélẹ̀ táwọn ìjọba jókòó ẹgbẹ́ ìṣòwò máa ń bẹ̀ báyìí tó kù báyìí máa lẹ́gbẹ̀ẹ́ kejì báyìí kúkú ọgbẹ́nọjà àná. Later bàtí báyìí tó kú, gómìnà wà lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n máa ní ẹgbẹ́ kejì. Ọjọ́ tó yẹ fún lé wọn báyẹn tó lọ káàkiri gbogbo Ìjẹ̀bú tó dé ọjọ́ yẹ ìjọ kejì 24, ọmọ ẹ̀ ṣe ojúdọba, ó wà ní kò sí yíyá yẹn. Àwọn balógun láwọn lè dànù ni àwọn tó balógun ṣọ̀tẹ̀ pé ó lè jẹ́ lórí wọn yẹn kó ṣàyẹ̀ nìyẹn. Yẹ́ yìí kò wá palace ní yẹ́ yìí ojú ẹ̀ tì kò wá palace ní yẹ́ yìí.
So ó ti ń ní àwọn resistance
Ó ti yé, ó ti fẹ́ máa gbé súnmọ́ pé à wọ́n lè dànù pé ó lè jẹ́ olúwa bá ayẹ yẹn kọ́ ayẹ ọ̀nà máa tẹ́yìn bẹ́ẹ̀ ọdún yìí ayẹ yẹn ẹnì kan jókòó síbẹ̀ kí ló wà ní ló wà sí àṣẹ Àwùjalẹ̀, olóògùn ọ̀gbẹ́nọjà Sọ́ni Kúkú. Bàbá wá sí palace lọ́dún yìí, bàbá sick, ológun ló wà, ọ̀gbẹ́nọjà ló wà sí.
Nígbà tẹ̀sẹ̀ lé yá tẹ̀sẹ̀ ojúdọ̀ba ọdún.
Yes, ológun ni ló for now, ológun ni ló wà palace nísìn. Gbogbo wọn ẹ̀dẹ̀kẹ̀ wọn support ẹ̀, gbogbo wọn balógun dáhùn sáyẹn láìkẹ́ gbogbo wọn yẹn, àwọn bí ọdún gbogbo wọn lọ́nà àwọn àga wọn ọmọ ṣùgbọ́n mi àwọn aládìí àwọn tẹ̀lé rí. Kí ló ní ẹ olówó tó wà ní Ìjẹ̀bú-Òde ní tó máa ka 50 wà láti ẹlẹ́kùn síbẹ̀ ní Ìjẹ̀bú-Òde, olówó tó wà ní Ìjẹ̀bú-Òde. Ládi máa rà pa. Ládi máa ó máa rà á rà pa. Èlò ló ní lọ́wọ́? Àgbàdo àwọn tí wà ní billionaire tó káwọn ọmọ billionaire ní Nàìjíríà ni láti 110 tó kálá billionaire.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́ bí ó ṣe náwó ní tẹ̀bí tó ń fẹ́ sí lọ́sẹ̀ tó bẹ̀rẹ̀ tó píkì ní lọ́sẹ̀ náwó pẹ̀lú owó yẹn 420. Ẹ máa dún àwọn tó wà ní kíní ni ló kàn ṣe yẹn, ó kàn ṣe ní kò sí kò tó lè ṣe níjẹ̀bọ̀dẹ̀. Òun náà ti mọ̀ kó ti pé wàhálà yẹn pọ̀ pé ojú kan máa tòun ní kó tẹ withdraw, ó máa tẹ̀ ó fara pé kó n fi gbogbo wàhálà yẹn lẹ̀, kò lè jẹ́ o. Ó ń ṣeré ni. Àwọn tó wà níbẹ̀ tó jẹ́ mọ́ ẹbí gan ọtí sẹ́tù wàhálà yìí lọ lọ́wọ́, ká má sọ pé wọ́n tẹ́ pé wọ́n láti ta ọtí kẹta wa wọn.
Because they said wọ́n láwọn kan wà tó jẹ́ pé wọ́n máa fún gbogbo wọn ní rice. Wọ́n ní kí ló ṣe fáwọn? Wọ́n ní kò ṣe ìkọ̀kọ̀ fáwọn. Kí ni ìdúró ẹ̀ níjẹ̀bú Òde? Kí ló tẹ̀ ṣe láti lè wájọba láwọn lórí? Ah.
Nínú group yẹn sì, àwọn 44 ló wà nílẹ̀ tọ́lẹ̀ tí mẹ́tọ́ máa mú.
Gbọ́n fún ọdẹ qualify sẹ pé wọ́n ṣe ọmọ kékeré tẹ́ pé èèyàn gidi ni wọ́n jẹ́ bóde, èèyàn ńlá ni wọ́n. Ṣé bí náà nígbà pé bí àyàn kéré ni àbí Bọ́lájí àbí Lájí lè máa jọ kéré àbí bàbá Adékúnlé yẹn, gbogbo wọn pé professor ni wọ́n, doctor ni wọ́n, gbogbo wọn ta ni wọ́n.
Àní wọ́n pèdè kan, wọ́n ní tó bá jẹ́ 65 years ago, àwọn dídì wá ẹni tó kàwé lọ lọ́dọ̀ lọ mú wá. So why táwọn máa nísìn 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 ojú ti túlà làwọn máa padà sẹ́yìn? Ah, àwọn Ìjẹ̀bú sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o.
Ah, no. Òun ti pé àwọn tó lè bá wọn sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ bí wọ́n ti kú, bí àwọn tó wà ń bẹ̀ wọ́n lè chance wọn. Ìrẹ̀pọ̀ àwọn tó máa dìde, àwọn ọmọ wọn wà pé tó máa sọ̀rọ̀ bú sóhun tó mọ̀ tó ń wà.
Mi rò pọ́n mọ̀, because tán bá mọ̀, wọn ò ní ṣe nǹkan tó ń ṣe yìí, and internet doesn't forget. Gbogbo ṣé ẹ̀rọ, gbogbo ọ̀rọ̀ tó jáde lórí internet ó ṣe ó lè pamọ́ ni.
Ẹ madam kaba pa fún wa náà, so nǹkan tí Balógun ẹ kí náà sọ, Bísóyè sọ, àfikún wà mẹ́ díẹ̀ díẹ̀ náà. Ẹ pé Bísóyè, ẹ ṣáà wọn ti gbé Bísóyè, ẹ lọ fídíò Bísóyè 2020 bóyá bá Tinubu jẹ́ Tó ba gómìnà jẹ́, tí bá Bísóyè ló máa ń bínú tán, tó má pèsè pé àtẹ pé Bísóyè lẹ́nu sí pé máa ìbátan máa ṣe £10,000 sí ẹ, máa sọ nǹkan bẹ́yẹn mọ́.
Mo tó ń bú Tinubu.
Tó bá dọ̀là, ó máa yóò padà ní. Tó bá ti ń bínú, tó bá ti ń pààyàn ló máa ṣe bí wèrè. Ìbá àwọn náà ní London, ṣé òun náà sí lára wọn ni?